Ọdún 18 fipá bá ọmọ ọdún 1.5 láṣepọ̀. Ọsibítù jẹ́nẹ́rà kan tó wà nílùú Katsina nípínlẹ̀ Katsina lọmọ ìrìnsẹ̀ kékeré tá a forúkọ bò láṣìírí tí ọjọ́ orí ẹ̀ kò ju ọmọ oṣù 15 lọ wà báyìí. Ọmọ ọdún 18 tí wọ́n ń porúkọ ẹ̀ ní Abubakar Yasir ni wọ́n ló ki ọmọ ọ̀hún mọ́lẹ̀ tó sì fipá ṣe yánkanyànkan. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Katsina, SP Isa Gambo, ó ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta yìí làwọn lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé afurasí ọ̀daràn náà nígbà tí wọ́n mú ẹ̀sùn ẹ̀ wá. Ó ní lóòótọ́ làwọn òbí ọmọdébìnrin ọ̀hún máa ń fi ọmọ wọn sílẹ̀ pé kí afurasí yìí máa bá àwọn mójútó, torí àdúgbò kan náà ni wọ́n jọ ń gbé ní Sabonlayi Quarters níjọba ìbílẹ̀ Charanchi nípìnlẹ̀ náà. Wọ́n ní kò sẹ́ni tó mọ nǹkan tó ṣẹlẹ̀ àfìgbà táwọn aládùúgbò kan rí ọmọkùnrin náà tó fa ọmọ rìnsẹ̀ yìí lọ́wọ́. Ó mú wọ yàrá ẹ̀ ló bá fipá bá ọmọ tí kò dá nǹkan kan mọ̀ yìí láṣepọ̀ láì mọ̀ pé àkàrà máa tú sépo. Alūkkóró ọlọ́pàá ní àwọn dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ pé nǹkan aburú ti ṣẹlẹ̀ sọ́mọ ọwọ́ náà. Ó níwádìí sì ń tẹ̀síwájú, bó tilẹ̀ jẹ́ pé ọsibítù ní màjèsín yìí wà látàrí ìpalára tó ní lásìkò ìbálòpọ̀ òdì tí wọ́n ṣe fún yìí, ṣùgbọ́n afurasí ọ̀daràn ọ̀hún ti wà lákọlò ọlọ́pàá. Ìrètí sì wà